Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ bá ń gbẹnu sí mic yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó gbọ́ yín. Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè dáadáa ni.
Ẹ kalẹ́.
Yes ma, orúkọ yín mà?
Latifa.
Latifa kíni?
Idris.
Latifa àti Idris, láti bo lẹ ti wá?
Ọmọ Ìlọrin ni mí.
Ìlọrin Àfọ̀njá.
Bẹ́ẹ̀.
Arílẹ̀ ètò Kọ́kọ́rọ́ Alátẹ, kí ló ṣẹlẹ̀ gan?
Èmi àti ìyá yìí tó wà ní ẹ̀gbẹ́ mi ni. Èkó ni a ti mọ́ra wa. Àtèkó ni wọ́n ti mú mi wá sí Ìbàdàn. Torí èmi wà lẹ́kọ̀ọ́ mi. Wọ́n ṣàtọ̀ ní wípé nítorí Ìjọra ni mo wà. Wọ́n wá sọ Ẹ Ìjọra.
Ìjọra Bádíà.
So ìgbà tí wọ́n ń jà ní time yẹn, wọ́n ṣàtọ̀ ní wípé wàhálà yìí ti pọ̀jù, pé ṣé mi ní ibi tí mo lè lọ ni. Mo ní mi ní. Wọ́n ní kí n ká lọ sí Ìbàdàn pé màá rí lé gbà. Mo ní ó dáa, kò sí wàhálà. Kò pẹ́ sígbà yẹn, wọ́n mú mi wá sí Ìbàdàn, mo gbalé sí Ìbàdàn. So ó wá pẹ́, ó di sáà, wọ́n bá mi ra ilẹ̀ kan ṣá, ìyẹn tiẹ̀ kó ibẹ̀ yẹn kọ́kọ́ ni mò ń lọ báyìí. Nìkan bíi 3 months ọdún tá a wà yìí, inú oṣù kẹta, mo wà nílọrin. Ìgbà tí mo wà nílọrin, mo lack owó díẹ̀, 150,000 mi wà lọ́wọ́ wọn. Mo wá pè wọ́n ní wípé mo ní ìdówó, pé kí wọ́n send ẹ̀ sí mi. Wọ́n ní pé rárá, pé kò sí. Mo ní nǹkan mi tó wà lọ́wọ́ wọn kan bá mi tà, wọ́n ní kò sí. Ìgbà tán wá ní pé kò sí, wọ́n ní pé ṣé títà ló yẹ kí n ta ni àbí kí n wá owó kí n complete ẹ̀. So ó ṣáà jẹ́ pé mo padà wá sí Ìbàdàn láti Ìlọrin gbà yẹn. Èmi ò mọ bí wọ́n ṣe ṣe o tí mo fi lọ Èkó. Àwọn náà mú mi dé Badagry o. Wọ́n ti ń deny pé àwọn kọ́ làwọn mú mi débẹ̀. Tí mo fi dé Burkina Faso, ìyá Ìṣà sọ ní wípé àwọn ò mọ̀ pa ẹ̀ ń pẹ́, àwọn ò tà mí. Àwọn àtọ̀rẹ́ wọn méjì, Benin nìyẹn wà, Benin ló wà báyìí. Mo ń sọ fún wọn ní wípé ìyẹn sọ, ìyẹn ń pe madam tán tà mí fún wípé kí n pe àwọn family mi kí wọ́n send 150 CFA kí n tó lè wá sí ilé. Wọ́n sọ ní wípé ẹ kò sí nǹkan tó kà wọ́n. Mo gbé oyún lọ síbi ibẹ̀ yẹn, wọ́n ṣẹ́ fún mi pẹ̀lú oríṣiríṣi oògùn. Kí n tó lè rí ìtọ̀tọ̀, ó di ìnira fún ọ̀tá mi. Kí n tó lè rí ibi toilet, ó di ìnira fọ́tá mi. Nínú oṣù kẹfà yìí mo tó wá sí Ìbàdàn padà. Ilé tí wọ́n gbà fún mi ní Mọ́ládé, ibẹ̀ ni mo wá dé sí.
Ta ló gbalé fún yín?
Nígbà ní Ìgbà tí mo fi wá yẹn, tí wọ́n fi ń jà lẹ́kọ̀ọ́, tí wọ́n fi mú mi wá yẹn, ilé yẹn ni mo wá dé sí ní inú oṣù kẹfà yìí, oṣù tó lọ yìí tí mo dé síbẹ̀.
Ìgbà tó fi kọ́kọ́ wá yẹn.
Ìyá yẹn wá tọ́jú mi, wọ́n lọ fi ara wọn lẹ̀ fún mi ní hospital wọn. Ìyá yẹn náà ò ní owó lọ́wọ́ torí ata ni wọ́n ń tà. Mo lọ bá wọn, mo tún lọ bá wọn padà nígbà tí mo dé pẹ̀lú ìrora tó ń jẹ mí tí mo ṣe rí rádaràda yìí. Mo ní kán fún mi ní 50,000 tó wà lọ́wọ́ wọn. Wọ́n lé mi dànù bí ajá ni. Mo pòrí bí ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n ń sọ̀rọ̀ sí mi, mo ń ṣe hùn hùn torí kò sí owó lọ́wọ́ mi. Mo sàn sọ pé màá wá gidigbo, màá wá gidigbo títí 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 tí mo fi wá rí owó wá síbi bíbá yìí. Wọ́n wá ń deny pé àwọn ò tà mí, àwọn ò ṣe kankan. Wọ́n ẹ̀ tà mí, báwo lẹ ṣe mú mi dé Badagry? Báwo mo ṣe débi ibẹ̀ yẹn? Ẹ̀ ń ṣe voice note sí ẹni tẹ́ tà mí fún. Ẹ̀ ń sọ pé ẹ̀ ń gbọ́ olóyún láti fa. Ẹ̀ wá ń sọ pé ẹ̀ tà mí.
Iṣẹ́ kí lẹ lọ ṣe ní?
Iṣẹ́ aṣẹ́wó ni wọ́n lọ tà mí fún.
Iṣẹ́ aṣẹ́wó.
Nǹkan tó jẹ́ kán mọ̀ pé mo lóyún, wọ́n fẹ́ ṣe family plan fún mi, wọ́n wá ṣe test fún mi, wọ́n á rí i pé mo lóyún.
Wọ́n sì padà ṣe oyún yẹn fún yín.
Wọ́n sì ṣe oyún yẹn fún mi. Oríṣiríṣi oògùn ni wọ́n ń dà fún mi.
Ẹ súnmọ́. Oṣù mẹ́rin lẹ lò ní ṣé Burkina lẹ lọ?
Inú oṣù kẹta ni mo lọ.
Àbí níbo lẹ lọ?
Burkina Faso.
Burkina Faso. Inú oṣù kẹta ọlọ́dún yìí àbí?
Ọdún yìí.
Ìgbà wo lẹ wá dé padà?
Inú oṣù kẹfà.
Inú oṣù kẹfà. Láàrin oṣù kẹta sí oṣù kẹfà yẹn, ǹjẹ́ lè káyé iṣẹ́ tẹ́ ẹ ṣe lọ́hùn?
Bẹ́ẹ̀. Ah, mò ń ṣiṣẹ́ o. Torí wọn ò fi mí kalẹ̀, iṣẹ́ aṣẹ́wó náà ni o.
Irú iṣẹ́ wo? Kàì.
Even though tán ṣe mọ̀ yín pé oyún wà lára mi, ìyá yẹn tẹ̀ tún sọ ní wípé ẹ kí n má worry, àwọn ò fi mí lẹ̀, wípé bóyá máa bí ọmọ mi. Àṣé wọ́n ń gà mí ni. Àṣé àwọn oògùn tán fún mi, irọ́ ni. Títí títí oyún yẹn fi jábọ́ lára mi. Mo fẹ́ kú. Tẹ́ bá rí mi, ẹ̀ ní sọ pé èèyàn ní eléyìí. Ọpẹ́lọpẹ́ ìyá aláta tí mo wà ní ọ̀dọ̀ wọn.
Ẹ lè ka iye ọkùnrin tán bá yín wà kò tọ́?
Mi ì lè kà á torí wọ́n tì mí mọ́nú ilé, mò ń ṣiṣẹ́.
Wọ́n tì yín mọ́nu ilé, àwọn kì í máa wọlé wá bá yín. Owó tẹ wá, owó táwọn ọkùnrin yẹn bá fún yín ńkọ́?
Àwọn ni wọ́n ní. Wọn ò fún wa lówó lẹ́yìn oúnjẹ.
Tẹ̀lámọ́láyà.
Oúnjẹ ni wọ́n ń fún wa.
Ẹ mọ̀ jẹun lójúmọ́, yóò tó ọkùnrin mélòó?
Mi ò lè kà á o torí condition tèmi wà, mi ò lè kà á.
Pẹ̀lú fìlà tẹ́ ẹ sí yẹn.
N tí ìfẹ́ ṣò fèsì dáadáa ni pé.
Kí ló dé?
Ah, torí ẹ mọ̀ pé n tó bá ní lórúkọ jẹ́ ó ju nǹkan míì lọ. Orí ni mo lè ṣe kọ́lọ́ máa yẹ kó dìbò mọ́ mi lọ́wọ́.
Ṣé òun ló sọ fún yín pé kẹ́ ẹ rún òun lọ sí Burkina Faso?
Ṣe rí níbi ọ̀rọ̀ Burkina Faso tó dárúkọ mi ì mọ̀ ń pẹ̀. Tẹ bá gbé Báíbù sílẹ̀, torí Christian ni mi, máa fi búra sí i.
Bó ló ṣe wá dé Burkina Faso?
Lórí ọ̀rọ̀ Mi ì mọ̀ Mi ò mọ anything.
Bó lẹ ti ń pe ẹni tó wà ń bẹ̀?
Nínú oṣù kẹrin, torí láti last year àti last year, ìbẹ̀rẹ̀ last year ni mo ti fojú kan last. Ṣó ti yé yín? So ó dẹ̀ ó ń pè mí lórí fóònù pé kí bóun ta ilẹ̀ tí ń bẹ lọ́wọ́. Mo ní kí ló fẹ́ tà fún? Mo ní.
Bó lẹ ṣe mọ̀?
Bí mo ṣe mọ̀ náà ni pé Èkó la ti pàdé. So time gbà yẹn dẹ̀ ni wọ́n ń jà ní ọ̀dọ̀ wa níjọra. So mo wá ní òkè, ìwọ tó wà ní bíbá yìí, mo ní bí wọ́n ṣe ń jà yìí, ṣé o lè lọ sí ibi ibòmíì, pé báwo ló ṣe fẹ́ sàsálà fún ẹ̀mí ẹ̀? Ó ṣàní òun ò mọ ibì kankan. So àwọn méjì ni ní ó dà, ṣé ẹ lè gbalé sí Ìbàdàn? Ó ní à pé why not, pé àwọn lè gbalé sí Ìbàdàn. Mo ní kò sí wàhálà. Mo ní mo bọ́ wà lé ní time báyìí. Mo ní bóyá tẹ bá lè tẹ̀lé mi, tá a bá dẹ̀ wá ilé, ẹ mú owó dání, tá a bá wá ilé, tá a bá rí, so ẹ lè máa san owó sọkàn tí yín náà lè balẹ̀ pé anything tó bá ṣẹlẹ̀ lọ́hùn, ẹ̀yin náà ẹ lè rí ibi tẹ́ mọ́ sá wá. Àwọn méjèèjì sá ni kò sí wàhálà. So lẹ́yìn ìgbà yẹn tí mo wá sọ pé mò ń lọlé ní ìjọba yìí o, ó dẹ̀ ní kò sí wàhálà. Ó wá kú ó kọ̀ láti mọ̀ bọ́ wálé. Wọ́n á ní báwo ni ìrìn àjò yín? Ó ní kí n fi ìkejì òun lọ́rùn sílẹ̀ jà pé torí pé ó ń dòdò yìí pé kóun ò gbalé káwọn òjò mọ́ gbé bẹ̀ ní à iṣẹ́ bá ní. Ó ṣáà ní kò sí wàhálà. So lẹ́yìn ìgbà adẹ̀jọ́ wálé ní ọjọ́ kejì yẹn, God so good, torí ó ní ọ̀rẹ́ mi kan tó fẹ́ kó kúrò ní ibi ilé ẹ̀gbẹ́ ibi tó gbà báyìí, ẹ̀gbẹ́ ibi tó wà. Ọ̀rẹ́ mi yẹn, mo ṣàbílẹ̀ pé alpha ilé ọ̀dọ̀ ẹ̀. Ó ní à pé kí n lọ béèrè ibẹ̀ tí wọn bá tí gbà. Aṣáàdé bẹ̀. So wọ́n ní wọ́n ti sanwó ibẹ̀. Mo ló dáa. Kò pẹ́ níwọ̀n àgbà tó yẹ pé wọ́n mọ̀ pé èmi àti ọ̀rẹ́ mi àìjọ ní pé bóyá wọn ò mọ̀ mí ní èèyàn tí ò dáa. So
Iṣẹ́ kí lẹ̀yin ń ṣe?
Mo squishes ni mo ń tà báyìí, bọ̀ hairdresser ni mo kọ́ tí mo fi lọ ṣe lẹ́kọ̀ọ́ yẹn. Squishes yẹn ni mo ń tà ní Lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
So woman yẹn ṣáà ní ilé wà ní ọ̀dọ̀ àwọn.
Ṣé wọ́n ń parọ́ ní tẹ̀rín rìn?
Ó lè ní mò ń parọ́.
Kí ni wọ́n ń tà?
Nǹkan kan náà la jọ ń ṣe.
Kí lẹ̀ ń ṣe?
Aṣẹ́wó náà ń ṣe.
Runs.
Runs.
Lẹ́kọ̀ọ́.
Ìwọ lọ.
So pariwo squishy.
So Kí wàá ni mò ń tà?
Ẹ wo, ẹ fi mí lè
Ṣé o mọ̀ pé mi ì já nígbà tó ń sọ tiẹ̀?
Wọ́n bí mi
Ẹ má jà wọn mọ́, gbà tẹ̀ ń rẹ́rìn ni mo fi béèrè.
So àṣà ó ṣàgbà ilé ìjọ yẹn, God so good, ó ṣàṣègbà ilé lọ́jọ́ yẹn, ó sanwó, ó lọ lọ́jọ́ yẹn. So lẹ́yìn ìgbà yẹn, ó dijọ́ kejì, ó ní àpé báwo ni ilé ẹ̀? Mo ní à pé kò sí wàhálà pẹ̀lú ẹ, pé níwọ̀n ìgbà tó yẹ pé mi ni mo mú ọ lọ sí ibẹ̀. Ó ṣàṣàn, ó send owó ọ̀dà abákun, á ṣe gbogbo ẹ̀. Ó wá ní ọ̀rẹ́ mi kan náà, ó náà wà lẹ́kọ̀ọ́. So ó wá ní ìnáwó kan ní Ìwò. Ó ṣàkó, ó ṣà time ìgbà yẹn, ó ṣà ní kó wọn mọ kẹrù bọ̀ wá sí ilé. Ó ṣàkẹrù wálé, a jọ lọ sí Ìwó yẹn. So ìgbà tó ṣáà dé padà, ó ṣà wà nílé yẹn bíi bóyá kẹ́ mọ́ bá sọ̀rọ̀ kó má gbọ́ kí ni time ìgbà mi ṣáà fi sílẹ̀ pẹ̀lú títí ẹ̀. Ó ṣáà dá, torí nígbà tá à ń bọ̀, wọ́n sọ fún mi pé ṣé ọmọ yìí ṣé máa lè pọ̀n torí pé ìwà rẹ̀, pé ṣé bí mo ṣá mọ̀ wà rẹ̀.
Irú ìwà wo?
Bóyá nìsín, bóyá bí kẹ́ ẹ bá wí kó mọ sọ̀rọ̀ sí yẹn ní à bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Oṣù mélòó lẹ fi mọ̀ ọ́ lẹ́kọ̀ọ́?
Ah, ó pẹ́ díẹ̀, bóyá bí 2 years.
2 years lẹ fi mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí ló ń ṣe?
Runs ló ń ṣe.
Runs.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ kí lẹ̀yin ń ṣe?
School sheet, ìgbà tí mo ẹni tó mú mi lọ síbẹ̀, runs ló ń ṣe.
Ẹni tó mú yín lọ.
Bẹ́ẹ̀ ni. So bá ṣe dé sọ̀hún Bá a lè ṣe dán tó di pé runs náà ni kó ní káwa máa ṣe.
Ẹ̀yin náà ṣe díẹ̀ lẹ́kọ̀ọ́ kùn bẹ́ẹ̀. Ẹ̀yin náà
Èmi dẹ̀ fèsì school sheet system.
Bẹ́ẹ̀ ṣe fúngbà díẹ̀. Àwọn kan tẹ́ fi ṣe.
Kò pẹ́ náà, kò pẹ́ rárá rárá tí mo fi Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ṣe, tẹ́ fi kúrò ńbẹ̀. Mò ń bọ̀.
Kò pẹ́ rárá.
Àbí mi ìlẹ́bí?
Àbí mi
Ọlẹ́bí náà, àwọn ò bọ́ra lẹ̀ láti bí ọdún tó sá kúrò
Jọ́ torí Ọlọ́run, mo ta ìwọ sá kúrò ní.
Ah, èmi.
Èmi.
Àwọn òbí mi tí wọ́n gan mọ́, àwọn òbí mi bá ṣe rí.
Jọ́ torí Ọlọ́run, ẹbí mi mélòó ló wà?
Tó mọ family
Èmi ò mọ wọn o, mi mọ wọn lórí tó ṣe máa ń tọ́nà wọ́rọ̀ nìyẹn.
Tó mọ family tó ẹ já sọ.
Ta ló tọ́, ta ló wèrè?
Já sọ. Tó mọ family mi, tó mọ bí wọ́n ṣe rí.
Ká lọ lọrin, ká lọ lọrin kó wá lọ wà.
Ẹbí náà ló pè wọ́n láti jẹjọ tí wọn ò tí ì débí.
Wọ́n ṣe wá wá.
Àwọn ọ̀.
Ẹbí tiẹ̀ mélòó ni wọ́n kó wá bí?
Kí ló fẹ́ nígbà ìran mi ò dáràn rí.
Ẹ̀yin ẹ̀ ò dáhùn.
Ṣé ọmọ Ìlọrin lẹ́yìn náà ni?
No, ọmọ Ìbàdàn ni.
Èyí tó dá yìí nǹkan.
Èmi ṣẹ̀dá tèmi kọ̀. Mi ò dáràn.
Ó dà Bóyá ò tí ì dà wá rí.
Dámọ̀ o.
Ok.
Ẹ bá ń súnmọ́ wájú dàn, ẹ bá ń súnmọ́ wájú, ẹ bá ń súnmọ́ wájú. Now, mummy Aisha, àbí?
Yes sir.
Nígbà tí ṣe rí, kò sẹ́ni tí ò ní past, kò sẹ́ni tí ò ní past. Nítorí kálukú bá ń ṣe, tó bá ti wà wà kan, ó dáa kò dáa, tẹ́mi bá sì wà tíyẹn dẹ̀ fi lè fi bóyá èèyàn ò ṣe é mọ́, èèyàn lè fi máa sọ ìtàn kí àwọn tó ń bọ̀ lẹ́yìn ò fi lè ah, ok, tẹ́ bá ń ṣe nǹkan báyìí o, àwa ti ṣe é rí o, ṣùgbọ́n kò dá o, ẹ lè jèrè bọ́ ń bẹ́ o, àwa ti padà síbí báyìí o. Fine. Tíyàn bá yẹ pé iṣẹ́ tíyàn ń ṣe kódà kó má da, kéèyàn ṣáà ti má kú sẹ́nu ẹ̀. Tíyàn bá ti kú sẹ́nu ẹ̀, kò sí wàhálà. Nígbà tẹ́yìn ṣe runs yẹn, ṣé ó bá yín lẹ́nu ẹ̀ ní àbẹ́yìn lẹ bá ń bẹ̀?
Àmọ́ bá ń bẹ̀ ni.
Ìyá ìsàyìn mọ̀ yín o.
Gbogbo Kódà mo lè mo lè pe èèyàn bíi méjì, mo lè pe èèyàn bíi méjì tó wà ní ọ̀hún báyìí.
Ah.
Tó wà ní Ìjọra.
Ní Èkó báyìí. Bẹ́ẹ̀ ni, tán lè sọ history ẹ̀, tán dẹ̀ lè sọ tèmi náà.
History mi. Ẹ bá ẹ kó.
Ok, but ó gbà tẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ fún ọdún 2.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọdún 2 yẹn.
Ó ti jù bẹ́ẹ̀, ó ti wà ń bẹ́ẹ̀.
Tóun ti wà ń bẹ̀, tó ti ń ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
But àárín oṣù mélòó lẹ́yìn lò pẹ̀lú iṣẹ́ yẹn tẹ́ fi sọ pé ẹ ṣe mọ́?
Bíi 2 months náà ni.
Péré?
Bẹ́ẹ̀ ni.
Ìyá yìí, ẹ má pààrọ̀.
So ya wèrè?
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
So ya wèrè?
Ẹ má ṣe pé.
So fẹ́ kọ́ lọ́n.
Orí rédíò lẹ́wà, ìyá Aisha, orí rédíò lẹ́wà.
Ok.
Gbogbo èpè tí àwọn afẹ́ ṣẹ́, ìyẹn lè ṣẹ lábẹ́lẹ̀.
Torí gbogbo sọ látàṣẹ, mò ń wò ni o, mò ń wò ni, kì í ṣe pé bí a pè mí mọ tí mo lè sọ.
Kì í sórí afẹ́fẹ́.
Jọ.
Bọ̀ téèyàn bá ti wà lórí rédíò yẹn gbọ́dọ̀ ra mọ́.
Ẹ wọ Ẹ máa mọ tẹ́ sọ.
Ó sọ ààrẹ.
Ẹ máa sọ tẹ́ sọ, kò dáa kẹ́ ẹ ṣe pé, ẹ má ṣe pé. Ìgbà tẹ́yìn fi ṣe runs yẹn lẹ̀, tẹ́yìn ò ṣe mọ́, òun sì ń ṣe lọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Ok, gbọ́, ọ̀ya, ẹ fẹ́ sọ̀rọ̀ àbí? Ṣé ẹ bá wọn ní ìjọra nàbọ̀ bá yín bẹ̀?
Èmi ò mọ̀ ìgbà tán dé.
Ṣùgbọ́n ẹ Wọ́n bá yín bẹ̀ ni?
Èmi ò mọ̀. Mi ì mọ̀.
Ìgbà tẹ́ ẹ dé ìjọra, ṣe ẹ rí wọn?
Ìgbà tí mo dé ìjọra, mi ò mọ̀ wọ́n rí.
Ìgbà wo lẹ mọ́ra?
Gbogbo ìgbà tá a mọ́ra wa yìí.
Ẹ bá ń gbẹ́nu sí máìkì yìí.
Gbogbo ìgbà tá a mọ́ra wa yìí, bíi 2020.
Lẹ tó mọ́ra.
La mọ́ra wa.
Ẹnìkan ẹ kàn jam ara yín ni, ẹ̀ẹ̀mẹ́ tó kọ́kọ́ dé.
Ní ẹ.
Níbo lẹ ti pàdé? Níjọ́ tẹ́ kọ́kọ́ pàdé, ṣé ẹ lè rántí?
Bóyá níbi tá à ń gbé náà ni.
Ṣé ilé tẹ̀ ń gbé yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe runs lẹ́ ń gbé bẹ́ẹ̀?
Ẹ bí one six street.
Run Street.
Ẹ.
Ẹ kàn pàdé.
Bí kémi dẹ̀ rí wọn, kí n kí wọn, tá a ṣe mọ́ra wa nìyẹn, kò ń ṣe ń pé bóyá kinní kan o tó já mọ́ra wa.
Ṣáwọn tẹ ṣé àwọn nìkan kọ́ lẹ mọ̀ náà? Àwọn tẹ́ mọ̀ pọ̀ ń bẹ̀.
Àwọn tí mo mọ̀ pọ̀ bẹ́ẹ̀. Even though travel yìí gan, wọ́n sì sọ fáwọn ọ̀rẹ́ mi bíi méjì.
Ẹgbẹ́nu sí máìkì yẹn.
Wọ́n sọ fáwọn ọ̀rẹ́ mi bíi méjì, Àmínà. Orúkọ àwọn méjèèjì wọ́n sọ fún àwọn yẹn láwọn ò lọ.
Wàá dẹ̀ pé àwọn ọ̀rẹ́, wàá pé àwọn ọ̀rẹ́ mi Wàá pè wọ́n nígbà tí mo pè wọ́n. Àti
Ẹ̀yin náà pe àwọn tẹ́ ń
Ok, ẹ má wá, ẹ wá dá lè báwọn, ẹ jẹ́ kí wọ́n sọ tiwọn. Gbà tẹ́ ń sọ tiyín, wọ́n ní ẹ̀yin lẹ́wọ́ kan ṣiṣẹ́ runs yẹn, àwọn ò dẹ̀ ṣe ju oṣù 2 lọ. Oṣù mélòó lọ sí?
Èmi náà mọ̀.
Ah,
Àwọn náà sọ ọdún 8, àwọn náà ni mo sọ ọdún 2, àwọn náà sọ ọdún 8.
Ok.
Orí ẹ̀ wo ló
Orí mi kọ̀.
Hey. Ẹ máa gbọ́, ńgbà tẹ́ ẹ ti mọ iye oṣù tí wọ́n ṣe yẹn, ẹ lè já wọn.
Ok.
Láàrin ìgbà tẹ́ fi jọ ríra yín lórí street, ó tóṣù mélòó?
Tí mo lè pè lọ́wọ́ báyìí báyìí báyìí.
Tó tóṣù 2?
Mi gan léèyàn mẹ́jọ tí máa pè lọ́wọ́ báyìí báyìí báyìí. Ẹ sì ní inú ọdún yìí, wọ́n sì lọ sékòó, wọ́n sì lọ ṣe wọ́n sí i.
Ẹ má
Èmi.
Ṣebí wò sí ilé ńgbà yẹn?
Ebi wọ́n dẹ̀ sọ fún ọ.
Ẹ.
Ta ló wá sọ fún ẹ?
Kí ni ṣé wọn sọ fún káwọn ẹ̀ṣẹ̀ dé látẹ̀kọ̀ Èkó tó ń bá lọ sẹ́kọ̀ọ́ báyìí, nǹkan tán lọ ṣe ni.
Bóyá mo bá dẹ́kọ̀ ní Ẹkùn mo ti dẹ́kọ̀ọ́ ní ìsìn.
Tí ẹ bá ti lè kó báyìí, rọ́ǹsì ni.
Nígbà àwọn ni mò ń sọ.
Ok, àwọn lẹ ń sọ.
Ẹ tó bá ti lọ sẹ́kọ̀ọ́, tó ti kúrò ní Ìbàdàn, tó ti lọ báyìí, wọ́n gbé gba ògógóró kalẹ̀ báyìí, wọ́n lọ ṣe rọ́ọ̀sì lẹ́kọ̀ọ́.
Bá ti lè mo lọ ṣe rọ́ǹsì. Mo lọ ṣe rọ́ǹsì. Mo lọ ṣe rọ́ǹsì ní.
Nǹkan tán lọ ṣe nìyẹn.
Tó mọ̀ wọ́n délé ni.
Nǹkan tí mò ń sọ yé wọn.
Àjọ lọ bẹ̀
Tó máa ń ṣe nìyẹn, tó bá fi lè kúrò Ìbàdàn báyìí, tó ń lọ sẹ́kọ̀ọ́ báyìí.
Àjọ lọ bẹ̀ ni. Mo lọ ṣe rọ́ǹsì ni.
Láìpẹ́ Ọlọ́run ọba mo fi búra, rọ́ǹsì lọ ṣe.
Àjọ lọ bẹ̀ ni wàá dẹ̀ wà mú báíbù ṣe pèsè.
Ọ̀ya. Ọ̀ya, ẹ̀dọ́ bá wọn, ẹ̀dọ́ bá wọn. Mọ́mí Aisha.
Gbogbo ọ̀rọ̀ tó sọ irọ́ ni.
Kí ni?
Wọ́n wulẹ̀ ti sọ fún mi bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀.
Ajara.
Wọ́n ti sọ fún mi páládàn.
Ajara.
Ṣé ẹ ti ń gbọ́? Ìpè nìyẹn o.
Ẹ má ṣe mi mọ́, kò dáa.
Wọ́n bá tún ṣépè fún mi, yín dá padà sí ilé fún un.
Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ mi lè gbọ́.
Ẹ má ṣe pè, ẹ má ṣe pè mí mọ́.
Ìgbésí ayé ẹ̀ wo ló yí padà tó fi ń ṣẹ́ gbogbo oyún inú mi dànù àbí dọ́tọ̀rọ̀ Ọlọ́run, ṣé tí n bá kọ́
Èmi wò pé kó yí padà. Kó yí padà. Èmi wò pé
Oyún mélòó lẹ ti ṣẹ́ báyìí?
Oyún tí mo tó ti jábọ́ lára mi lára olórí burúkú ya méjì.
Ẹ má ṣe pè.
Ẹ méjì ni. Ìwọ lórí burúkú aládánwò yìí, ṣé kí wọ́n máa
Ṣé
Ẹ wà
kí máa Kí máa kọ́lé, kí máa mọ bí ni àbọ̀wò lórí burúkú wo ló ń bá mi sọ tó
Ajara. Ajara. Ajara.
Wọ́n ti sọ Wọ́n ti sọ, wọ́n ti.
Oríire wo ló ń ṣe?
Ajara.
Mò ń da yín ló ń sà.
Tó o bá tún sọ̀rọ̀ àlùfànṣá, èyí sì ní kẹ́ ẹ máa dé, kẹ́ ẹ máa lọ. Kí ló dé báyìí?
Ẹni káwọn máa gbè mí ṣe pé mọ̀.
Ẹni tó bá tún ṣépè inú yín, èyí sì ló tọ̀ ń bọ̀ ta. Kí ló ṣẹlẹ̀? Orí afẹ́fẹ́ lẹ́wà náà. Ẹ já yanjú ẹ̀ ní onírọ́ ní máa fẹ́ da nǹkan rú. Ẹni tí ò bá ti parọ́ nu yẹn, má dàrú. Ẹni tí ò bá ti da nǹkan rú nu yẹn, ẹ má dàrú. Oyún mélòó lọ ṣẹ́?
Méjì.
Ta ló ṣe fún ọ?
Àwọn ni.
Bó ẹ ṣe ẹjọ́ sọ̀rọ̀, bó lọ ṣe jẹ́?
Alákọ̀ọ́kọ́ tí mo ṣẹ́ yẹn, ìyá nọ́ọ̀sì kan, ọ̀rẹ́ wọn, àǹtí ẹ̀ nọ́ọ̀sì ni. Ó máa ń ta oògùn.
Máìkì ní sọ̀rọ̀ sí.
Nọ́ọ̀sì ni, ó wà níbi ẹ̀gbẹ́ ilé wọn, bíbẹ̀ yẹn kò jìnnà síbẹ̀. Ó kọ́kọ́ pe ọmọ ọ̀rẹ́ wọn kan, ìyẹn mo fún lówó, ó fún mi lóògùn, mo lò ó, kò ṣiṣẹ́. Ó tún fún mi, ó tún wá fi sí, ó tún fún mi ní ìmíì fúnra rẹ̀. Ọmọ ìyá yẹn sì wà bí ó wà ní ilé wọn báyìí, ọ̀rẹ́ wọn yẹn ó sì wà Mo mọ bẹ̀, mo mọ bẹ̀.
Ọmọ bẹ̀?
Ó fún mi lóògùn, kò fún mi, ìyẹn náà ò ṣiṣẹ́.
Ọ̀sẹ̀ kan bẹ̀ ní Nàìjíríà rẹ̀.
Wọ́n ẹ̀ṣẹ̀ tún wá mú mi lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n ọ̀rẹ́ wọn yẹn ló ẹ̀ṣẹ̀ wá fún mi ní ìmíì tí mo lò tó ṣẹ́.
Tó ṣe ogun ní àkọ́kọ́.
Tó ṣẹ́ oyún yẹn. Àkọ́kọ́.
Ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, ibi tán lọ tà mí sí, wọ́n wá ní kí n máa kọ́lé, kí n máa ṣẹ́yún.
Ọ̀dà báwọn wá ṣe sùúrù báwọn. Mọ́mí Aisha.
Yes sir.
Nígbà tí ẹ̀yin fi iṣẹ́ ránṣì yẹn lẹ̀,
Bẹ́ẹ̀ sir.
oṣù mélòó lẹ fi wà lẹ́kọ̀ọ́ tẹ́ fi ń bọ̀ wá sí Ìbàdàn tẹ́ fi mú dání?
Ah, mo ti mú wá sí Ìbàdàn kó tó di pé èmi náà wá sí Ìbàdàn. Torí lẹ́yìn ìgbà tí mi ṣe iṣẹ́ yẹn mọ́ ni mo ń ta squishes.
Ṣe lẹ́kọ̀ọ́ àrùn?
Bẹ́ẹ̀ ni. So nígbà tó dẹ̀ di pé àwọn ọlọ́pàá tó ti di pé kí wọ́n mọ mú yàn.
Tí wàhálà ti pọ̀ ń bẹ̀.
So díẹ̀díẹ̀ díẹ̀, òtòrò dẹ̀ ní ẹnìkan tí mò ń fẹ́ ní ọ̀hún. So nígbà tí mo dẹ̀ rí pé bí ọ̀dọ̀ wa yẹn pé wọ́n ti mú yẹn, mo wá mú sí ọ̀dọ̀ títì ẹ̀ wípé sódà tí máa gbé lọ́dọ̀ rẹ̀, màá mọ̀ fi flat yẹn fi ta, torí ní inú ìjọra olóyè ní ọ̀dọ̀ ẹni yẹn, ìjọra abádíà ní ọ̀dọ̀ ibi táwa wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So nígbà tá a dẹ̀ débẹ̀, tó di pé still yes náà, àwọn ọlọ́pàá náà ti ń disturb, so mi mo sá stop school six yẹn. Lẹ́yìn ìgbà yẹn, ó dẹ̀ ní àgbo kan tí wọ́n ń tà ní Èkó, kò sí bí Ìbàdàn bíbá yìí. Mo ṣàgbé wá, mò ń tí má ti ra páálí kan, máa ra méjì, máa ra gbogbo ẹ̀, màá ṣáà kó wá sí ilé. So from there, màá wá kí lọ sí bíúì. So from there, àwọn èèyàn ṣáà ń béèrè ọtí, so mo wá fi mú àwọn sachet yẹn mọ̀ díẹ̀díẹ̀ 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 díẹ̀díẹ̀. Tí má dẹ̀ lọ sí Èkó, tó ń sọ pé mo lọ sẹ́kọ̀ọ́ yẹn lọ ṣe runs, àgbo yẹn ó ní mò ń lọ rà ní ọ̀hún, torí kò sí ní Ìbàdàn pa ń bíbà.
Ok, bí yẹn ṣe jẹ́ nìyẹn tó fi wá Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Bó o ló ṣe dé Burkina Faso?
Mi ì mọ bó ṣe débẹ̀ ní inú oṣù kẹrin, torí mo sọ fún yín pàtó láti ẹ̀ ni mo ti fojú kàn. Even though gan ilé ibi tó gbà kò jẹ́ kí n mọ̀ pé òun ti kúrò ńbẹ̀, èmi náà ò dẹ̀ mọ̀. Ìdí tí mo fi mọ̀ ni wípé wọ́n ní ìnáwó kan níbi tòsí ọ̀dọ̀ wọn. So ẹni yẹn ó wá fẹ́ ṣènáwó ní Sunday. Mo wá ní kí n lọ ra ọtí bíà, mo wá ní kí n kúkú kó sí ọ̀dọ̀ ẹ̀ wípé so that kò jẹ́ pé tòsí ibẹ̀ náà ni wọ́n ti ń ṣe ìnáwó. So mo ṣàṣe débẹ̀, mo ṣà pé inú yàrá ọ̀dọ̀ ẹ̀ pé kò sí anybody ní ibẹ̀. Mi ṣàwì nǹkan kan pàtí ìyá aláta yẹn ó wì, mo ní, "Ah, ṣé ìgbà wo ni mo ti rí ọmọ mi kan?" Mo ní, "Ah, Mo ní ibo ló lọ? Wọ́n ní àhà pé díẹ̀díẹ̀ díẹ̀ ni ó ń mú ẹrù ẹ̀, pé àwọn ò mọ ibi tí ó lọ. Mo ní à, mo ní sẹ́yìn mọ̀ pé ìwà rẹ̀ tí ẹ bá ti ń bá wí, mo ní sọ kò ní sọ ìrìn àjò ẹ̀, kò ní sọ fún yín. Mo ní sọ ẹ̀ lè mọ̀ pé èmi ti fi sílẹ̀, mi ì bá sọ anything mọ́, tó ti yé yín bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, ó dẹ̀ di inú oṣù, ó dẹ̀ pè mí pé àkí sábò ń talẹ̀ kìnnìkan kìnnìkan kì í gbà. Mo ní kí ló fẹ́ tà fún? Mo ní tọ̀dọ̀ tèmi gan mi ò ta, mi ì dẹ̀ lè bẹ lọ́hùn kémi náà ò ta ti tèmi náà. Mo ní ó kálukú náà ń struggle ara ẹ̀ ni. Mo ní sórí pé mi náà struggle, mo ní ìwọ náà struggle ara ẹ̀, ṣó ti yé bẹ́ẹ̀. Ó dẹ̀ ní company kan sí mi níbi tòsí ọ̀dọ̀ wa. Company yẹn, wọ́n ń ṣe ọṣẹ, ṣe nǹkan kan. Mo bá sọ fún, mo ní company yẹn, mo ní tó bá lè lọ síbẹ̀, mo ní kankan ní kankan ní, mo ní wọn ò gbọ́dọ̀ jí nǹkan bẹ̀. Mo ní torí tí wọ́n bá jí nǹkan bẹ̀ pé wọ́n máa fi onítọ̀, wọn máa fi ṣẹ̀sín. Ó ní à, ó ní ibẹ̀ ń tún lè. Mo ní mo bá lè ṣiṣẹ́ ní ibẹ̀. Ó dà, òun ti gbọ́. Lẹ́yìn ìgbà yẹn, ìṣàfojú rí ìfojú tí màá fojú rí padà nínú oṣù kẹrin, inú oṣù kẹrin inú ọdún yìí. So ìgbà tó, even though alẹ́ ló fi dé níjọ́ yẹn, kí ní bákòbàkì ló fi gbé ẹrù dé. Àgbà ibo ló ti ń bọ̀? Ó ní ẹ sáà mọ̀ sọ̀rọ̀ ibi tó ń ti ń bọ̀, ó sáà ń bọ̀ láti ibì kan. Ah, ó dà, mo ti gbọ́. Ó ṣáà wà lọ́dọ̀ mi fún nǹkan bíi 5 days. So mo dẹ̀ kódà ìgbà tó dẹ̀ díẹ̀, mo ní àpé Ọlọ́run ló ní ó bá mi pé torí mo lọ rajà ní Èkó. Mo ní torí mi ní ọjà púpọ̀ ní ilẹ̀. Mo ní wọ́n dẹ̀ ń béèrè ẹ̀ ṣá lè àgbo tó máa ń gbé mi lọ. Mo ní wọ́n ń béèrè ẹ̀. Mo ní so mo ń lọ sékòó. Ó dá ní tí bá ti ń lọ pé kí n jó wọn mọ̀. Ó sá lò bíi 5 days ní ọ̀dọ̀ mi ló dà. Mo ní ìjọ yìí mo ń lọ sí Èkó. Ló bá ní àpé ó dáná, tẹ́ bá ti ń lọ kájọ mọ́ lọ. Mo ní àjọ mọ́ lọ bí ibo. Mo ní ìrìn àjò wa ò papọ̀ ní ìsìn ìmọ̀ ibi tó ti ń bọ̀, ó kàn dé ní alẹ́ ẹjọ́ tó dé ni. Mo ní mi ìmọ̀ ìrìn àjò rẹ mọ́. Ó sà ní ó dà. So bá a ṣàṣejọ pín yá nìyẹn. Nígbà wa dé padà ní last month, ló bá ní ẹ owó òun lòun bá lòun á gbà o, àti pé gan ilẹ̀ tóun ní kẹ́ bó ń tà ẹ̀ tí bó ń tà ni. Mo ní ah, mo ní sòsì dúró lórí ilẹ̀ yìí náà. Mo ní dúró náà. Mo ní àwọn ẹgbẹ́ ẹ̀, mo ní wọ́n bẹ ní Èkó. Mo ní wàláì, mo ní bó bá ṣe rí mi bí ìgbésí ayé ẹ̀ bó ṣe rí, torí pé ó ń fa nǹkan. Mo ní tó bá rí mi, mo ní ìmí ti fa kóló, ìgbésí ayé ẹ̀ tí ó ti bàjẹ́. Mo ní orí mi ó ti yí. Mo ní tó bá tiẹ̀ débẹ̀ gan, wàá rí bí gbogbo wọn bí wọ́n ṣe ń wùwà. Ó ṣàní ẹ òun sáfẹ́ ta ní kíníkan kíníkan. Mo ní ó dà, mo ti gbọ́ débi pé receipt gan tó yẹ kí n fi lé lọ́wọ́ mi fi lé lọ́wọ́, pé kó sáwọn lè lọ ta ilẹ̀ yẹn, wípé torí gain tó yẹ kó náà gain iná nìyẹn, wípé tẹ́ẹ̀ bá lọ sóko téèyàn lọ sódò, ní tí èyí ó padà fi àbọ̀ sí náà nìyẹn. Mo ní so kò nídìí kó o ta. Mo ní ó kálukú ń jálàmbá náà ni. Mo ní orí pé nìsín kò sọ́jà. Mo ní àmọ́ ó kálukú ń jálàmbá ara ẹ̀ ní. Ó sàní ó dà pé òun ti gbọ́. So nígbà wàá dé tó wá sọ fún mi pé ẹ̀yin ṣe bẹ́yìn náà nu, ẹ̀bẹ́yìn lẹ lọ tà mí, ẹ̀yin lẹ sẹ́yìn òun, ẹ̀yin lẹ ní kí wọ́n ṣẹ́ oyún òun. Mo ní oyún èwo? Mo ní àti pé gan ibo ló ní mo tọ̀ ọ́ sí? Ó ṣàtẹnumọ́ pé oyún rẹ mo lọ tà á kìíní kan. Ó ṣàn sọ, mo ní mi understand. So tó sá fi pariwo tó fi lọ, torí bàbá kan bẹ nínú ilé ọ̀dọ̀ wa, ká ní bàbá yẹn bá wà nílé báyìí.
Ok.
Bàbá pé wọ́n.
Mo ń bọ̀. Ọ̀rẹ́ yín tó wà ní níbo làwọn ọ̀rẹ́ yín wà yàtọ̀ sí Nàìjíríà, àwọn tẹ́ ẹ mọ̀?
Ìbàdàn náà làwọn, àbí Nàìjíríà náà làwọn ọ̀rẹ́ mi wà.
Pátápátá?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ èyí tó wà ní Libya?
Libya, mi lọ́rẹ̀ tó wà ní Libya.
Èyí tó wà ní Burkina nǹkan?
Mi ì ní.
Kò sí?
Mi ì lọ́rẹ̀ kankan tó wà.
Báwo ni Yínká ṣe jẹ́ sí yín?
Yínká? Mi ì mọ̀ ẹni tó jẹ́ Yínká.
Ẹ mọ̀?
Bẹ́ẹ̀.
Àǹtí Ìyábọ̀ nǹkan? Ẹ mọ̀? Kí ló kọ àwọn ọ̀rẹ́ yín?
Kan jẹ́ Oyin.
Oyin.
Kan jẹ́ Jọkẹ́.
Jọkẹ́.
Bẹ́ẹ̀. So àwọn tí mo tún rántí orúkọ wọn ni.
Ta ló mú yín lọ sékòó?
Ọ̀rẹ́ mi ní àjọ sọ̀rọ̀ Títí ẹ̀ náà, Kàfílà.
Kí lórúkọ ẹ̀? Kàfílà, ẹ yà láago. Mọ́mí Aisha.
Yes.
Ẹ bá ń gbẹnu sí, ẹ bá ń sún wájú díẹ̀ yẹ ká tiẹ̀ ká lè round up.
Wẹ́, mo ti àwọn èèyàn ṣáà ní kẹ́ẹ̀sí fìlà, kẹ́ẹ̀sí fìlà, kẹ́ẹ̀sí fìlà, wọ́n sì láwọn ẹlẹ́ẹ̀ṣẹ̀ àbí wọ́n náà fẹ́ wojú yín ni pé àwọn fẹ́ wojú ẹni tí ń sọ̀rọ̀ yìí gangan, ṣùgbọ́n ẹ dáhùn ni.
Mi ò lè ṣí fìlà.
Má.
Mi ò lè ṣí fìlà sí.
Nǹkan kí n fagídí sọ fún yàn báwọn. Kò sí wàhálà. Ṣé nǹkan ń ṣe ọ́ tí wọ́n fi mú ẹ dẹ́kọ̀ tó o mọ̀, tó fi mú ẹ tó sọ pé o dé Burkina ọ̀ mọ̀?
Oyún wà lára mi gbà yẹn.
Oyún wà lára ẹ? Oyún wà lára ẹ. Ẹ tí ò wá ṣé ò dẹ́kọ̀ mọ̀ ni?
Mo mọ Èkó, èmi ò mọ, mi dé Badagry rí.
Ṣé Ẹjọ́ lọ ni?
Ìjọra. Àjọ lọ ni.
Ah.
Badagry gangan náà ti padà lẹ́yìn mi.
Kí ni wọ́n sọ fún ẹjọ́ yẹn gangan?
Níjọ́ yẹn, ìdájí ni o, ìdájí ni wọ́n mú mi kúrò ní ilé wọn, tó ọ̀dọ̀ wọn náà ni mo sùn.
Ẹ ń gbà tẹ́ dé Badagry, kí ni wọ́n sọ fún ẹ?
Wọ́n fi mí lé oní ọ̀kadà ni.
Ta ni wọ́n sọ pé o fẹ́ lọ rèé bá?
Wọ́n sọ fún mi.
Tó fi wá dé.
Wọ́n sọ fún mi o, torí ìrí wọn kò tún sí network ní gbogbo ibẹ̀ yẹn, torí ó dàbí pé èèyàn ti sọdá bọ́dà bẹ̀ yẹn, èèyàn ò lè pe Nàìjíríà níbi ibẹ̀ yẹn.
Tó fi wá lọ sí, tó fi wá dé Burkina Faso.
Bẹ́ẹ̀.
Mummy Aisha, ẹ ràn wá lọ́wọ́.
Ah, mi ì lè parọ́ nǹkan tí mi ò ṣe.
Wọ́n lè sọ, wọ́n lè sọ pé àwọn
Mi ì lè pa bẹ́ẹ̀ bá gbé Báíbù sílẹ̀ báyìí, tó Kírísítẹ̀nì máa fi ṣépè.
Ah.
Bẹ́ẹ̀ ni mo sọ, torí tí n bá ṣe ni màá sọ. Kí ilẹ̀ tó mú kúrò lẹ́kọ̀ọ́, wọ́n ti sọ fún mi pé kí n ṣọ́ ara mi pẹ̀lú ẹ̀.
pé
Ẹ kàn ń tẹnu mọ́, wọ́n ti sọ fún yín ni nọ́mbà ẹni nọ́mbà ẹni yẹn wà lọ́wọ́ mi.
Even though torí ẹ̀ kàfílà tí mo sọ yẹn Kàfílà tí mo sọ yẹn torí ẹ̀ ó ní kàfílà lèmi àti ẹ̀ tá a fi jọ sọ̀rọ̀ mọ́.
Ọlá pé kò ń ṣe ti Nàìjíríà, òun ni. Torí mi kọ́ o, ẹ sọ pé kán mówó lé wá.
tó ń sọ fún mi wípé ọmọ tí mo ọmọ tí mo pé ọmọ tí mo mú lọ, kí ló tí mo ṣe mú lọ, wípé ọmọ tó jẹ́ pé ó ń rádaràda, kí ló tí mo fi mú lọ. Even though mo lè fún yín nọ́mbà pé ẹ lè pe ẹnìkan báyìí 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 báyìí, tẹ máa bí lè pé bóun ni Làtífá, báwo ló ṣe jẹ́.
Ẹ fún wọn. Wọ́n sọ wípé Ẹ Kàfílà ní 1 million, ọkọ rẹ̀ fún 1 million, ẹ kò lè fi ra, ẹ kò lè fi ra lẹ̀, ẹ ó wá lọ ra bàtà, ó wá tà, ó náwó jẹ tán, ó ṣe kinní kan nítorí rẹ̀ ni o.
Tó bá dàbí irọ́.
Ah, Ìyá yìí sà, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run.
Torí rẹ̀. Ó ta bàtà.
Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò ẹ̀yin ò mọ̀.
Torí ẹ̀ ní òjì àjọsọ ọmọ ẹjọ́, kí ló kan ẹnìkan pẹ̀lú gbèsè ayé Kí ló kàn pẹ̀lú gbèsè ayé ẹnìkan?
Ní tẹ́ máa ń ṣe nìyẹn. Ní tẹ́ máa ń ṣe nìyẹn. Kí ló kàn kí ló wá kàn yín pẹ̀lú gbèsè ayé tèmi?
Máa múlẹ̀.
Èmi múlẹ̀ àbẹ́yìn Ta ló múlẹ̀ nínú èmi àti yín?
Máa múlẹ̀, máa múlẹ̀, máa múlẹ̀. Oh.
Onírọ́ ni yín, onírọ́.
Àní o máa mú un lẹ̀.
Gbogbo Mọ́ládé yẹn, kò sẹ́ni tí ó mọ̀.
Èmi.
Bá a dá débi tá a bá ní ṣòbò léṣe ni o, wọ́n ní ìyá Ìsà kinní kan o.
Wàláì, tí wọ́n bá lọ béèrè mi. Tí wọ́n bá lọ béèrè mi, wọ́n máa sọ. Tí wọ́n bá lọ, even though ẹ̀gbọ́n mi gbà tí mo pẹ̀ ẹ̀gbọ́n mi gan-an, ó sọ fún mi pé ah, ipò sọ fún ó parọ́ mọ́ pé òun mú un lọ travel.
Ẹ parọ́. Ẹ wọ ẹyẹ parọ́ jàre. Ẹ̀gbọ́n yín.
Travel bíbó lẹ́sùn pé ó bá ara lẹ̀, ó mú wá látẹ̀kọ̀, bó ló ṣe jẹ́ òṣòdọ̀rọ̀ travel tó fi wá sọ, tó fi wá lọ parọ́ wípé òun
Ọwọ́ mo parọ́ kọ́. Ah. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ bó ló ti á dé Burkina Faso?
lọ travel. Ó wá sọ fẹ́mi pé mo mú ọ lọ travel.
Kò yé mi abẹ́ẹ̀rí ni kò yé mi, kò yé mi tí wọ́n tún bá mi sọ̀rọ̀ lórí fóònù ẹni yẹn, wàláì tàláì.
Ìyá ṣà ń bá ẹ sọ̀rọ̀.
Ee, mo lórí fóònù.
Tó bá wọn sọ̀rọ̀, kí wọ́n sọ fún ẹ?
Ó sọ fún mi pé ń gbọ́ láti fò lóyún. Wàláì tàláì tí bá parọ́ wò Èèyàn ní bíbọ̀ ẹjẹ́ sọ̀rọ̀.
Èèyàn ni ó.
Wàláì tàláì.
Sọ̀rọ̀, sọ̀rọ̀ ẹnu ẹ.
Ṣé mo di ọ lẹ́nu?
Mo fi ọlọ́ọ̀bá mi, mo fi búra, mo fi alukuran, mo fi búra sí i.
Kò dẹ̀
Yẹ́yìísà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí fóònù.
Wọ ilẹ̀ sùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kò bẹ̀rù jọ́ tí wàá wọ ilẹ̀ sùn.
Ẹ̀yin náà ẹ̀bẹ̀rù ẹgbẹ́nu wúwú yín kẹjẹ gbọ́wọ́ jáde.
Ẹnu tèmi òun.
Ohun.
Kò hùn.
Ẹnu tèmi òun.
Kí ni
Ìwọ
Inú studio la wà.
Kò sí wọn.
Ìwọ tó ti wẹ̀ lónìí.
Kò hùn nínú studio.
Rani.
Wọ́n tó ti wẹ̀ lónìí, ṣébi lẹ́nu tèmi ń rà bí wọ?
Ẹnu yín rùn.
Ọ̀.
Tẹ́ ẹ̀ bá rí yàn sọ fún yín kẹ́ kó ṣì dà.
Ìwọ tó ti wẹ̀ lónìí lẹ́nu tèmi rùn.
Nọ́mbà ẹni tán tá mi fún yìí tí Bóyá kẹ́ fún mi.
Nọ́mbà ẹni ẹ̀dá. Nọ́mbà ẹni ẹ̀dá.
Ẹ jẹ́ òpin nọ́mbà ẹnì kan káwá bí ẹni léèrè.
Nọ́mbà tán lò lọ́hùn Tó bá jẹ́ pé fídíò kọ̀ ni, mi ìfẹ́ jẹ́ kán mọ̀ pé ibà ìlà ẹ bá mi bèrè wípé báwo ni mo ti sọ pé àǹtí yìí jẹ́ sí mi.
Àní ẹ jẹ́ ọ̀pẹ ni òun.
Àǹtí mi ni mo pè fún ẹ, madam tán tà mí fún, àǹtí mi ni mo torí ẹ kíní náà máa fi ń sọ̀rọ̀ WhatsApp.
Ah, Èèyàn sọ̀rọ̀.
Fọ́tò wọn ló wà ń bẹ̀ lórí WhatsApp.
Èèyàn sọ̀rọ̀.
Fọ́tò.
Fọ́tò wọn òun ló wà bẹ̀, wọ́n wọ top green báyìí. Nọ́mbà ẹ̀ nìyẹn, ó wà lórí fóònù tí mo save ẹ̀.
Ó wà lórí fóònù.
Ẹ ó yá, pé nọ́mbà ẹnu.
Òun dà. Òun dà. Òun dà.
Pé nọ́mbà.
Mi ì lè pè é.
Wọ́n má wọrí fún ẹ nọ́mbà yẹn.
Ẹ wọ́n máa pè lọ́dọ̀ wọn náà.
Ẹ wo, ẹ fi mílẹ̀, mi bá yín sọ̀rọ̀.
Wọ́n pè lọ́dọ̀ wọn.
kó tọ́ sí létí jàre.
Ah, ah.
Wọ́n sì bí wọ́n léèrè.
Wọ́n bí wọ́n léèrè pé kí ni oníwó fún ẹnì kan pé ọ̀rẹ́ wọn.
Má Worry, wọ́n mú fóònù yẹn wá, mú nọ́mbà yẹn wá, mú nọ́mbà yẹn wá.
Ọ̀rọ̀ tí yóò rújú rárá.
Àgídìgbò ni wọ́n ń pè bí ẹ̀. Ṣé nọ́mbà yẹn lè?
Ẹ mọ̀ pé kò ń ṣe ti Nàìjíríà.
Mummy ẹ̀ ṣe fóònù yín dà, ẹ mú wá.
Tán ti tẹ fóònù, tán ti delete gbogbo.
Èmi delete ẹ̀ kí mo fẹ́ delete ẹ̀.
Nǹkan
Ẹ fẹ́ delete ẹ̀, ẹ gbé fún wọn.
Ẹ mú fóònù yẹn wá.
Ó ní.
Ṣé wà lọ́ọ̀kì?
Ẹ mo ti pa.
Ẹ bá a ṣí.
Ó ní.
Ẹ ṣí. Àkọ́kọ́, mummy Aisha, ilẹ̀ rẹ̀ ńkọ́?
Ah, ah, ó Bẹ́ẹ̀.
Ilẹ̀ rẹ̀ wà. Ṣòtìgbọ́
Olówó á dùn mí pé ṣé mi tí mi ò parọ́ ọlẹ̀ tó pé ọwọ́ mi nìwé ẹ̀ wà, èmi ni mo bá ṣe lọ, kò mọ kókó ibi tó wà. First day tí ó lọ bẹ̀, èmi mo mú ọ lọ síbẹ̀, èmi ni mo force ẹ lọ sórí ilẹ̀ rẹ kó lọ wò ó.
Kí lọ wò ó ṣe
Tó fi wá parọ́ pé mo mú un lọ Burkina Faso.
Ìparọ́, ìparọ́.
Èmi tí ń parọ́ ilẹ̀ rẹ tí èsì pé lè ìwé ń bẹ lọ́wọ́ rẹ tó lè proof ẹ̀ pé fún ẹ pé ilẹ̀ lélẹ́yìí, tó pé mi mo proof ẹ̀ fún ọ pé ilẹ̀ rẹ bẹ ní ọwọ́ mi.
Tó bá mi ṣiṣẹ́ owó ni tó fi ní prove ẹ̀ fún mi.
Ẹ̀dọ́.
Èèyàn ń bẹ o.
Ẹ o.
Èèyàn ń bẹ.
Ó yá, mummy Aisha.
Ara wọn ni wọ́n yìí náà.
Ìgbà wo lẹ dé Sẹ̀mẹ̀ bọ́dà rí? Ìgbà wo lẹ dé bẹ̀ last?
Ah, ó ti pẹ́ o.
Lọ́dún wo?
Torí ẹyin tó ṣẹlẹ̀ ni pé ó lẹ́nìkan tí mò ń fẹ́ mẹ́gbà ẹ̀, so ó ṣe bóyá bíi nísìnyí téèyàn bá bíi téèyàn ò dáràn bọ̀yàn lọ́rùn ṣàtòrí iṣẹ́ tírélà ni ló ń ṣe. So ẹni ẹ wá já ọjà, ẹni tó fi sí ìdí mọ́tò ó já ọjà, ó lọ tà. So from there wọ́n gbé lọ sí Kòtópírí, so.
Ṣé kẹ́ tó pàdé ẹni tẹ́ ìfẹ́ níbi ìjọra yẹn náà ni àbí after yẹn?
After yẹn ni, after yẹn.
After.
Òun náà mọ ẹni yẹn.
Èmi ò mọ o.
Má parọ́.
Mi ì mọ anybody mọ́ wọn.
Ṣé èwo ló mọ̀ tiẹ̀? Ṣé ti Sẹ̀mẹ̀ bọ́dà yẹn lẹ sọ kó mọ̀ àbí ti tòsí ìjọra bádíà?
Ó mọ ti sẹ̀mẹ̀bọ̀dà, ó mọ ti Ìjọra bá díà bẹ́ẹ̀.
Ìjọra.
Ó mọ, ó mọ, ó mọ. Níbo mo mọ? Níbo la jọ ń lọ?
Ta ó mọ? Àló ò mọ.
Ẹ wo.
Ok, ẹ má worry.
Ọlọ́kadà tó wá gbé mi nígbà tí mọ́tò yẹn nọ́mbà rẹ̀ wà lórí síìmù.
Tíyẹn bá dẹ̀ mọ, má worry. Ọlọ́kadà wo?
Ọlọ́kadà kan báyìí tó wá gbé mi tí wọ́n lọ drop mi sọ́dọ̀ rẹ̀, nọ́mbà rẹ̀ wà ń bẹ̀, ó wà ń bẹ̀, àwọn náà ni.
Ó yá, kí wọ́n pè.
Ó yá, mú nọ́mbà yẹn wá. Nọ́mbà ẹni tó sọ pé Burkina Faso yẹn kò sí lórí fóònù wọn, ṣùgbọ́n nọ́mbà ọlọ́kadà yẹn mú wá. Kí ló kọ ẹ̀? Wàá rántí ewé ránràn rẹ létí. Nígbà tí ilẹ̀ rẹ̀ wà ń bẹ̀ yẹn, ó ti dá báwọn, ó ti dá. Àwọn document rẹ̀ ńkọ́?
Receipt.
Receipt nìkan ni ẹ tí ì ṣe document.
Ẹ jẹ́ bá wo, ẹ bá ń.
Mú wá. Ṣé nọ́mbà ọlọ́kadà ni? Bàbá mọ́tò.
Ẹ bá mi wo. Ẹ bá mi wo.
Tẹ nọ́mbà yìí síbẹ̀, tẹ nọ́mbà yẹn síbẹ̀. Ṣẹ́yìn tó dájú ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ẹ ti jọ ṣiṣẹ́ papọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n mọ̀ ni wọ́n náà mọ̀. Má torí pé nǹkan ṣẹlẹ̀ lẹ́nu kó o sọ pé o mọ̀, o mọ̀.
Ìgbà tí mo wá, mo lọ bá wọn.
No.
Ó náà ni mo ti sọ fún yín.
Wọ́n ní fóònù yẹn ti wọ́n ti sọ lẹ́ẹ̀kan.
Fóònù tí mò ń lò gan kò lo WhatsApp.
Wọ́n ní fóònù. Níbo ló wà?
Ó wà ní, ó ti bàjẹ́. Kò lo WhatsApp.
Bí fò náà fi mú mi débẹ̀ o.
Ìwé ilé.
Bí fò náà fi mú mi débẹ̀.
Mo lè mú fóònù yẹn wá tó bá dàbí wọn.
Ẹ wọ́n delete ẹ̀.
Now ṣẹ́yìn tí n táwa ṣe ni pé ẹ máa gbọ́, mummy Aisha.
Fóònù ti bàjẹ́. Irọ́ lẹ̀ ń pa.
Ee Ajara.
Sá.
Now, kí ló fẹ́?
Ẹ wo, àwọn náà ń prologue matter mi ì ṣe fẹ́ anything. Wọ́n ti ṣe nǹkan tán náà máa ṣe òdì sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ọ̀lẹ́ ayé yìí tó jẹ́ pé tó tí ò bá ti mẹ́yìn mi èèyàn lọ, kéèyàn máa dúpẹ́ ni, torí mi tiẹ̀ kú síbi tán lọ tà mí sí, torí gbogbo máìdí wọn bí kí n kú síbẹ̀ kí n má lè wálé náà ni. Ẹ rọra bá mi gbàwé ilẹ̀ mẹ́jọ, ẹ bá ń ta kán sì bá mi mú 45,000 mi tó wà lọ́wọ́ wọn, ó ti tán.
45,000 rẹ̀ ńkọ́?
Sẹ́rí daddy, sẹ́rí lórí 45,000 yẹn gangan gangan tó bí mi léèrè, torí ẹ̀ ló fi ní pé òun ó kó bá mi. So ti yé yín, mo lè tẹ́ bá gbé báìbù lẹ̀ máa fi ṣe pèsè.
Ẹ lè má ṣe pé, ẹ má gbà á, ẹ má lè má ṣe pé.
So ti yé yín, tí bá dẹ̀ parọ́ mọ́, kí ìṣẹ̀dá ẹ̀ kó fìyà jẹ mí, gbogbo ibi tí àwọn ọmọ mi bá ń dé kí wọ́n mọ́ra àánú.
Ẹ má ṣe pé ọmọ ẹ̀fà ọmọ ọlọ́mọ lẹ̀.
So ti yé.
Ah. Ẹ má dàtà àwọn ọmọ sọ̀rọ̀.
Ṣé rí gbogbo tí mò ń sọ, ẹ rí i pé mo sọ pé mi ì lè ṣó fèsì mi. So ti yé yín, lóòótọ́ Mi ì mọ̀ yẹn o. Ṣó ti yé yín? Lóòótọ́ mi ì mọ̀ yẹn o. Ṣó ti yé yín?
Má tún sọ ọkọ wọn, kí ló kọ tó máa pè wọ́n sí tó mọ̀?
Ṣòbóléṣe ló máa ń pè wọ́n.
Ẹ́?
Àgbo tí mò ń tà ni. Àgbo tí mo sọ fún yín pé mo máa ń lọ rà lẹ́kọ̀ọ́ ó ní o.
Ṣòbóléṣe ni.
Ó dùn mí pé mi Ẹ àgbo tí mò ń tà ni.
Tó kọ tó ń pè wọ́n nù.
Ṣòbóléṣe, ṣòbóléṣe.
Ẹ́? No.
Àgbo tí mò ń tà ni. Mo lè mú àgbo yẹn wá kẹrí.
Làtífà ló kọ rẹ? Làtífà, kí ló pọ̀ kọ rẹ?
Bẹ́ẹ̀ni.
Mo kó sọ pé Ajára.
Làtífà mú pé fún yín o, inú ìwé gan Làtífà ni.
Ajára ló pè é. Ẹ Àbí Ajára ló pè é?
Ajára. Àjàrà, mo ní Idris Làtífà.
Ah, Ajára ló pè é. Ah, bóyá n ti ń ṣe ọ ló fà á. Ajára ló kọ́kọ́ pè é. Ṣé fóònù rẹ ní dún? Ó pọkàn pọnú.
Fóònù mi kọ́.
Fóònù ìyá Aisha ní dún.
Tèmi náà kò wọ́n ṣẹlẹ̀ ló tán.
Ẹ àní ó pọkàn pọ̀ ni Làtífà. Ẹ̀hẹ́n. Ok o. Ah, Ajára ló pè é tẹ́lẹ̀ ọmọ. Ah. Mọ́mí Aisha, 40,000, 45,000 ẹ̀ ń kọ́?
Ṣe rí 45,000 ẹ̀, ó wà.
Ńbo ló wà?
Ṣó ti yé yín? Ó wà ní ọwọ́ mi.
Òun dà?
Ẹ jẹ́ n ṣàlàyé bóyá jẹ́.
A time ti lọ báyìí ni. Ṣó wà lọ́wọ́ yín?
Ó wà lọ́wọ́ mi.
Bọ̀ ó wà lọ́wọ́ yín báyìí báyìí?
No.
Ńbo ló wà báyìí? Ẹ ti ná.
Ṣe rí owó yẹn, ìgbà tí n tó jẹ́ kó fi gbé mi wá síbí báyìí ìní owó yẹn, torí mo sọ fún un pé nígbà tó ṣáà threaten pé kí n bó mu 45,000, 50,000 lówó òun. Ṣó ti yé yín? Tó ṣáà threaten pé kí n bó mu owó, mo ní ah, tó sọ di wàhálà gidi.
Hey,
Tí n bá parọ́, òun lélẹ́yìí.
Wàláì. nínú gbogbo ọ̀rọ̀ yín, Nínú 10 ọ̀rọ̀ yín, Aisha, èyí tí mo kódà
Kẹ́lẹ́dàá ẹ̀ kò bí mi léèrè. Ṣó ti yé yín? Ó ní bàbá kan tí ń bẹ nínú ilé ọ̀dọ̀ wa. Bàbá yẹn, ó dùn mí pé wọ́n ti travel by. Mi ìbá ní pé kẹjọ kẹ bá lè rí ẹni tí ẹ lè ràn wá. So ti torí bàbá àgbàlagbà ni, ṣe mọ̀ pé torí bàbá àgbàlagbà tó ti wewu lórí, wọn ò lè parọ́. So ti yé yín? Ipò dẹ̀ tó ń pariwo, mo ní àà, mo ní o tiẹ̀, ìwọ tiẹ̀ lè pariwo pé owó ẹ̀ ti ń bẹ lọ́wọ́ mi. Mo ní kì í ṣe pé ọwọ́ mi gangan ni owó ẹ̀ wà, torí pé owó yẹn 190 lówó òun. Ó ní kí n bò fi ṣe nǹkan ní orí ilẹ̀ wọn ni. Ṣó ti yé yín? Sọ́dún lè mo rí i pé ó ṣàtún pariwo kí n bò ń kówó òun, kí n bò ń kówó òun. Ṣó ti yé yín? Mo ní àà, mo ní mo ti fún oníblọ́ọ̀kù ní owó. Mo ní oníblọ́ọ̀kù wọn ti pé ó lóun ò lè dá owó padà. Mo ní èmi dẹ̀ ní mi tí ì ní di blọ́ọ̀kù.
Ẹ má ẹ má jà pọ̀ tó láti láwọn èèyàn mẹ́ta tó fẹ́ dá lóhùn.
Ṣó ti yé yín?
Ẹjọ́ yẹn gan ti pọ̀ jù.
So mo sá fèsì fún pé mo sá fèsì fún Mo sá fèsì fún yí pé ìwọ lè béèrè owó ẹ̀ ládùúgbò gbogbo ohun tó ń pariwo lé mi lórí.
Owó la béèrè, ẹjọ́ ló ń wò.
Mo sọ fún ẹ pé owó ẹ̀ ní báyìí lówó ẹ̀ wà.
Tó wọ̀ ẹ̀ ṣáà wà?
Owó ẹ̀ wà.
Ìgbà wo lẹ́kọ̀ọ́ wa?
Tí màá torí ọwọ́ ní blọ́ọ̀kù ni owó yẹn wà.
Kò fẹ́ búlọ̀kù mọ́.
Torí èmi tí mo bọ́ra rẹ̀ tí wèé bẹ lọ́wọ́ mi tí mi
ti tú báyìí. Mo lè máa lọ.
Má
Tí
Ẹ bá gbà mí
má
mi dínà ilẹ̀.
lọ́wọ́ wọn.
Má wùwọ́ oníkólò fún wọn ta o.
Tí mi tẹ̀lé yìí.
O ti jókòó ná.
Mi ò dínà ilẹ̀ rẹ.
Latifa.
Ìwé ilẹ̀ rẹ ń bẹ lọ́wọ́ mi ló wá pa ọmọ mi ni màá wá dínà pé mo lọ tọ̀ ọ́.
Latifa. Latifa. Latifa.
Sá.
Má wùwà oníkólò o.
Kí ni mo fẹ́ dínà? Ẹbí mi náà bímọ tèmi náà.
Èmi lọ lé ní ọjọ́ ti lọ.
Yà, nígbà tí ní àtowó Latifa àti ilẹ̀ rẹ̀ á bá gbà lọ́wọ́ mọ́mí Aisha. Latifa ó dẹ̀ lọ, yóò lọ tọ́jú ara ẹ̀, yóò lọ tọ́jú ara ẹ̀. Ṣùgbọ́n kò ń wá. Ok, ẹ jẹ́ ká torí pé òun náà ṣe ẹ tọ́ ọmọ ọdún mélòó ní báyìí?
31.
31. Ẹ sọmọ ike. Àwọn parents yín kọ́?
Parents mi ti ṣàìsàn.
Méjèèjì?
Family ni mo ní.
Méjèèjì?
Bẹ́ẹ̀.
Ṣé ẹjọ́ ń gbé àtàwọn ọmọ yín ni, mọ́mí Aisha?
Ní ọ̀dẹ̀gbẹ́ mi náà.
Ẹ̀yin nìkan lẹ́ ń gbé? Àkílẹ̀ tẹ̀ jọ gbé?
Kò sí nǹkan.
Kí Ìbàdàn làwọn náà ń gbé?
Bẹ́ẹ̀.
Wọ́n máa gbóhùn yín báwọn. Wẹ́ Ọlọ́run kó ṣàánú fún wa. Wọn náà, ìgbà tó fẹ́ lọ sí Burkina, kí ló tó pè ẹbí ẹ kankan?
Ọ̀dọ̀ àwọn aráàlú, àwọn ẹbí mi náà ni mo wà.
Káwọn lọ́ní kó lọ.
Àwọn ò ní lọ, kódà wọn ò gbọ́.
Wọn ò mọ̀.
Wọn ò mọ̀ pé mo lóyún gan.
Ṣé o mẹ́ni tó fún ẹ lóyún gan?
Mo mẹ́ni tó fún mi lóyún. Mi ì ṣe rọ́ọ̀sì ní Ìlọrin tí mo lọ.
Ok, Ìlọrin ló ti lóyún.
Ẹ bọ́ tó jẹ́ pé bó wà ń bá wàá ṣe, bó wà lẹ́kọ̀ọ́ wàá ṣe.
Ó ti Bó ló ṣe mọ̀ bó ló nǹkan ṣe ń bàdàn?
Pé kó ẹni ó bá ń pè tí mò ń lọ bá.
Bó ló ṣe mọ̀ nǹkan ṣe ń bàdàn?
Ó bá ń pè ń tọ̀.
Ẹ́n? Bó ló ṣe mọ̀ nǹkan ṣe ń bàdàn?
Ah,
So wọ́n ti fi ẹ́ ṣe ń bàdàn rí?
Bọ́m̀bẹ̀.
Ìwọ kò lè bọ́.
Ṣọ́ ti fi ẹ́ ṣe ń bàdàn rí?
Kí ni?
Làtífá.
Tó bá lọ báyìí lọ́lọ́run náà wò ó báyìí.
Lọ báyìí, mò ń lọ ṣe rọ́ǹsì.
Ó ti lọ.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Gbogbo yẹn ní òdòhùn.
Ah.
Ẹ̀wọ́ ẹjẹ́ máa lọ, bàbá, ilẹ̀ ti ṣú.
Ìyá yìí, ẹ máa lọ.
Ọ̀dọ̀ àgbàlagbà mo wà, ẹ ṣé.
Ẹ dìde, ẹ máa lọ, ìyá yìí.
Ìwé mi, ẹ dákun, ó wà lọ.
No, ẹ dìde. Ẹ máa lọ.
Ṣé kí n filẹ̀ báyìí?
No, ẹ lọ, ẹ bá wa pé ẹ padà wá ni o. Ìdí tẹ́ fi padà wá ni pé ẹni tí ó talẹ̀ yẹn, ẹni tó talẹ̀ yẹn, ẹ bá wa ṣe gbọ́, mọ́mí Aisha, ẹni tó talẹ̀ yẹn, ẹ bá wa pè é, á jọ sọ̀rọ̀ pọ̀ bí ẹ ṣe mú agreement wá, bá a ṣe ṣe, á jọ yanjú ẹ̀. Ẹ ti gbọ́? Ẹ má hùwà oníkólò fún ta o. Ẹ ti gbọ́?
Ó ní fakólò, èmi ò fakólò.
Ẹ ẹ dìde.
Ọ̀. Kódà ẹjọ́ rẹ̀ ń bẹ bí wọn ò bí dáa kó rìn bí rí mọ̀ bó ṣe wà.
Kí ló tún ṣe ń bẹ̀?
Ọ̀, tó ti fi rẹ̀ ṣe tó jẹ́ tó rẹ́ pé yóò mọ̀ já rẹ̀ sí òòrùn, tí yóò mọ̀ yọ ẹ̀yẹn kíní menstruation, tí yóò mọ̀ yọ ǹdí báyìí, tí yóò mọ̀ ṣe bó ṣe wà. Ṣé bó ṣe ọlá pé orí afẹ́fẹ́ tá a wà.
Ẹ má sọ gbogbo ẹ̀ tán.
Táwọn èèyàn máa rí fèsì mi jù.
Ojú yín, Fèsì yín bẹ́ẹ̀ ni.
Tí bá tú ọ̀wẹ̀, màá wá ní tó bá dàbí irọ́, ẹ jẹ́ á pè èèyàn méjì péré láti Èkó kí wọ́n sọ history rẹ̀.
Torí pé àwọn èèyàn fẹ́, ẹ má yẹ káwọn èèyàn rí fèsì yín. Ẹ máa lọ, ẹ máa lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.